Market structure, ó jẹ́ topic tí ó ṣe pàtàkì, tí ó yẹ ká gbé yẹ̀wò, tí ó yẹ ká ní òye àti ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀ tí a bá fẹ́ máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Níwọ̀nba ìgbà tó bá ti ṣe pàtàkì fún wa wípé a máa ṣe àtúpalẹ̀ ní orí chart, a ní láti ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa market structure. Kí wá ni market structure túmọ̀ sí? Market structure, eléyìí ló máa fi ràn wá ipasẹ̀ tí ọjà ń gbà láti rìnrìn àjò nínú ọjà, yálà ó ń lọ sí òkè, ó ń bọ̀ nísàlẹ̀, tàbí ìfigagbága ń lọ láàárín àwọn tó ń sún lọ sí òkè tàbí àwọn tó ń sún lọ sísàlẹ̀. A tún lè rí ọjà tó jẹ́ pé ìrìn àjò ara ẹ̀ kò yé òun fúnra ẹ̀. Tí a bá ní èèyàn rìnrìn àjò tí ò yé, tí ò ní òye ibi tí ó ń lọ, òun ni à ń pè ní bí choppy market structure. Irú eléyìí, a máa ń fún wa ní ìmọ̀ràn wípé ká gbàgbé nípa ẹ̀. Uptrend, ẹ mọ̀ uptrend, ìyẹn ni bullish market structure. Tí a bá nìkan jẹ́ bullish, ìyẹn sọ fún wa pé ọjà tí ìrìn àjò ẹ̀ sọ fún wa wípé ó ń lọ sí òkè, òkè òkè ni ó ń lọ. Tí a bá tó wá sọ wípé a ní downtrend market structure, downtrend, tí a bá nìkan jẹ́ downtrend tàbí bearish market structure, eléyìí sọ fún wa wípé ọjà tí ipasẹ̀ ẹ̀ sọ fún wa wípé ó ń lọ sí ìsàlẹ̀, bearish. Tí a bá ní pé nǹkan jẹ́ sideways tàbí ranging, eléyìí sọ fún wa pé ọjà tí ìfigagbága ń lọ ní àárín àwọn tó fẹ́ lọ sí òkè tàbí àwọn tó fẹ́ lọ sí ìsàlẹ̀. Ṣẹ́rí now, ẹlẹ́karùn-ún tí mo máa sọ fún wa wípé ká gbàgbé nípa ẹ̀, choppy tàbí confused, undefined, confused, undefined. Irú ọjà bí eléyìí, ó nira láti lè mọ ipasẹ̀ ibi tí ọjà ń tàn, bóyá ó fẹ́ lọ sí òkè ni, ṣé ó fẹ́ lọ sí ìsàlẹ̀ ni, kò yé ọjà gan fún ara ẹ̀, kò yé ọjà fún ara ẹ̀. Irú ọjà bí eléyìí, ká gbàgbé nípa ẹ̀. Now, a ti mọ àwọn types of market structure, ipasẹ̀ tí ọjà ń gbà láti rìn àjò. Now, a wá fẹ́ lọ sí orí chart ká wo bí àwọn ọjà wọ̀nyẹn bí wọ́n ṣe ń lọ sí òkè, bí wọ́n ṣe ń bọ̀ nsàlẹ̀, bí wọ́n ṣe ń lọ sí sideways market. A tún wá yọ eléyìí tí ó bá jẹ́ choppy market, à yọ kúrò. Now, nípasẹ̀ òye market structure tí a bá ní, eléyìí máa ràn wá lọ́wọ́ láti lè fa ìlà tí a ń pè ní support, resistance sí orí chart wa. Now, ẹ ká pàlẹ́ rẹ̀. Support àti resistance tí a ń pè ní key levels, key levels, key levels. Fídíò yóò ti parí síbi tá a bá dé yìí. Mo nígbàgbọ́ pé ẹ ti ń gbádùn ẹ̀. Tí ó bá wù yín láti tẹ̀síwájú láti wo fídíò yìí dé ìparí, ohun tí ẹ nílò láti ṣe ni ẹ lọ sí orí líǹkì tí ó wà ní profile wa tàbí ní bio wa, Ẹ tẹ YouTube link tí ó wà ńbẹ̀ láti lọ sí orí YouTube wa láti lọ wo fídíò yìí dé parí, tàbí kẹ́ ẹ tẹ link tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí, ìyẹn description, link tí ó wà ní description láti lọ wo fídíò yìí parí. Tí ó bá wù yín láti máa ro fídíò ìbílẹ̀ wò, ohun tẹ́ nílò láti ṣe ní ẹ tẹ̀lé profile yìí, ẹ subscribe sí YouTube channel wa, ẹ like fídíò yẹn, pín fídíò yẹn, buwọ́ lù. Ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ láti lè sọ irú àwọn topic tí ó bá wù yín tẹ́ fẹ́ ká gbé yẹ̀wò nínú fídíò tó ń bọ̀ lọ́nà. Fún ẹ̀yin tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Fẹ́yìn náà tó wù yín láti wá sí yàrá akẹ́kọ̀ọ́ wa, nọ́mbà 64 Mọ́kọ́lá Road, opposite State Veterinary Hospital ní a wà ní ìlú Ìbàdàn. Ẹ ṣé,